Bóyá madam ṣe fẹ́ gbọ́mọ yín sẹ́sẹ̀ ni.
Àzá o.
Ṣojú ẹni kẹrin, ṣojú ojú ọmọ mi àbójú ojú ọmọ kékeré lójú.
Ó yà mí lẹ́nu.
Mo fẹ́ jókòó ni.
Ṣé sọ pé ká fún yín pé fẹ́ jókòó, ẹni sọ pé adúlé láàbù.
Ah, ẹ má bínú o.
Ẹ jókòó, ẹ fẹ́ jókòó.
Ah, bọ̀ officer lẹ́ ń bá sọ̀rọ̀.
Ṣé báyìí màá ti ìrìnàjò wà ní mọ́gbọ́n látàárọ̀ kó tó gbé officer?
Ok, ìgbà tẹ wá bá mi inú márúwá, ṣó mi pé kí purse bọ̀ mí lọ́wọ́ ni?
Àlàyé, má jẹ́ kí n wọ̀ mọ́ ẹ lọ́wọ́ o. Má jẹ́ kí n wọ̀ mọ́ ẹ lọ́wọ́. Ó sọ pé ṣé mo rí purse lọ́wọ́ ẹ̀? Ṣé máa kọ́ sórí ni kó tó jí purse èèyàn? Má jẹ́ kí n change ẹ̀ fún ẹ o.
Ok, bí mo ṣe rí, mo lè jí purse àbí kí lè bá mi try láti sọ náà?
Bó ṣe rí, báwo ló ṣe rí? Ẹni má yẹ kí n ṣe wèrè fún ẹ. Àfà, ẹni bá wá ẹ sọ fún o.
Ẹjọ́, officer, bá wa dá sọ̀rọ̀ yìí náà, mo understand kan tí lady yìí sọ. Ṣé kúrò ẹ̀pọ̀ ọpọlọ yìí náà kúrú mọ́ ni?
Ṣé àpò mi ò wú? Àpò mi ò wú wọlé àbí? Tó bá sọ.
Ẹ calm down.
Officer, ṣe fẹ́ bá mi wá purse? Ẹ sọ pé kí calm down.
Officer lẹ fẹ́ máa bú.
Kí ló kọ́ mi pẹ̀lú officer? Ẹ wo, ṣé officer máa bá mi sanwó mi? Tí bàtí ní purse tèmi o, mọ́rọ̀ mú bá ní ṣe o. Ibi olè oníkálukú máa pẹ́ sí.